Èyí ni ìròyìn tó dé sí etí ìgbọ́ wa ní yàjóyàjó ní dédé aago 1 ọ̀sán. Gómìnà ìpínlẹ̀ yìí ti sọ pé òun yóò ṣí òpópónà tó wà ní ojú ọ̀nà ìsàlẹ̀ odò ní ọjọ́ àlárúbà tó ń bọ̀. Kí ogunlọ́gọ̀ àwọn èèyàn kí wọ́n túyáyá kí wọ́n túyàyà láti wá bá wa yọ̀ fún òpópónà tí a fẹ́ ṣe. Ìjọba àpapọ̀ ti panupọ̀ láti tú 20 èèyàn sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n. Wọ́n sì fi àwọn ọ̀rọ̀ sí nídìí wípé kí wọ́n gbìyànjú kí wọ́n mọ̀ sí àṣemọ́ṣe tó gbé wọn dé ọgbà ẹ̀wọ̀n lákọ̀ọ́kọ́ mọ́. Kí Ọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí. Arábìnrin tó sọra ẹ̀ tó fẹ́ sọra ẹ̀ di ọkùnrin ọ̀sán gangan.
A máa dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ ìjọba yìí. A dúpẹ́ púpọ̀. Irú kan báyìí ti ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ọba o. Irú kan ti ń ṣẹlẹ̀ tó fi wọn mọ ẹdẹ́gbẹ́ wọn. Ọlọ́run bá dákun má jẹ́ kán débẹ̀ mọ́ láyé. Ó mọ̀ sí pàtàkì o.
Ayé le o, le o, ènìyàn burú o, a ò gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa, a nílùú páńpẹ́ o, èèyàn ẹja fura. Ayé sáré oró kiri, ìjìjà nílé lóko ó kú bí a ó yà sí ọ.
Mr. Kola, mo bá yín dúpẹ́.
Ẹ ṣé gan.
Mo dẹ̀ bá yín yọ̀ torí ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín.
Ẹ wo, ìròyìn ayọ̀ wo ni ẹ fẹ́ fún mi níbi tí mo wà? Just say what you want to say.
Mr. Kola, ẹ wà nínú àwọn tí ìjọba àpapọ̀ tán grant ní amnesty.
Dilo, wait. Tí mo bá gbọ́ òyìnbó, amnesty means ìjọba fojú fo gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n lérò pé mo ṣẹ̀ tí mi ò ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ yín. Bẹ́ẹ̀ ni.
And they've now made me a proper citizen of this country.
Yes.
Right?
Bẹ́ẹ̀ ni.
As in, ah! Ọlọ́run láti. So, máa kún bí nìyẹn.
Ẹ máa kúrò níbí.
Ah! Àṣewọ̀ lọ́wọ́ wà. Aṣọ lọ́wọ́ wà. Ṣé máa padà kú òbí aṣáájú àbá mi á padà gbà?
Mr. Kola, Ọlọ́run kò dúpẹ́ fún mi. Time tí mo fi ń process document yín láti release yín kúrò níbí, mo fẹ́ kẹ́ wà very careful gan. Because oríṣiríṣi challenge ló lè wọlé.
Mi ò ní jẹ́.
Èṣù lè gbógun o. Ẹni tẹ́ ìṣẹ̀ tẹ́lẹ̀ ó lè dojú ìjà kọ yín. So mi ì fẹ́ anything ẹbẹ́ nìkankan ní problem. So ti yẹ wá yẹn sí.
Ah! Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
So
Mo more Ọlọ́run èmi more. Mo more Ọlọ́run èmi more. Ọwọ́ mi lókè mo gbé ọ̀gá o, mo more. Dìlọ ìyà jẹ mí bí ìyà ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀ dí, ìyà jẹ mí.
okay, it's okay. It's okay, it's okay. It's okay. One more thing. Tẹ́ bá jáde kúrò níbí,
Okay.
ẹ má dúró pé ẹ lè rí iṣẹ́ ìjọba. Gbogbo iṣẹ́ tí ẹ bá mọ̀ àbí iṣẹ́ tẹ́ máa kọ́, tẹ́ máa fi wà òkè padà, òun ni mo fún yín nímọ̀ràn pé kẹ́ lọ ṣe. Tó ti yẹ wá yẹn sẹ́yìn. Tí ó mú yín débì, mi gbàdúrà kí irú ẹ̀ tún dá yín padà síbí mọ́ àbí anything kẹ́ tún padà sínú ọgbà yìí. Tó ti yẹ báyìí, Mr. Kola, ẹ lọ ṣe iṣẹ́.
Mo dúpẹ́.
Mr. Kola, ẹ má wò pé graduate ni. Tó bá jẹ́ iṣẹ́ ìgbìnlẹ̀ rí, ẹ ṣe kẹ́ fi wà òkè. Tó ti yẹ.
Ah!
So Ọlọ́run á dẹ̀ dúró tì yín. So very soon ẹ máa kúrò níbí.
Ah!
Ẹ dìde.
Ọba tí mi ò rí tí mo rí ṣe ọwọ́ ẹ̀.
It's okay, it's okay, it's okay.
Okay. I'm free. Wow.
Ẹwà àwọn òṣìkà gbẹ̀bí kọ́rùn.
Kọ́láwọlé, sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ kókó. Èyí tí mo fẹ́ kó mú lò ń bẹ̀ ní kókó. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, jẹ́ ká rí as the past. Then ká dẹ̀ dúpẹ́ pé ó lọ, ó bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ọ̀pọ̀ ló máa lọ́rú bí tó lọ yẹn tí wọn ò ní dé mọ́ o. So please, just throw it behind you. And mo fẹ́ kí wàá farabalẹ̀, kó wá rò dáadáa, kó wo nǹkan tó máa lè máa ṣe lẹ́yìn ìgbà tó dé yìí. So that kájọ jókòó, kájọ rò, then ká wo bí a ṣe máa actualize ẹ̀. Wọlé, ó dẹ̀ wá tóbi dáadáa, as you can see. Rí gẹ́gẹ́ bí ilé ara ẹni. And I promise you I'll be there for you. Kó tó bá ti fẹ́, just tell me. I promise I'll be there for you. So má ronú, mo bẹ̀ nítorí Ọlọ́run ni, jọ̀ọ́.
Wo, ó ṣe gan ọ̀rẹ́ mi, ó ṣe gan. Mo ṣẹ̀ mọ̀ ní wípé kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. But mo dúpẹ́ pé ìwọ ló kù mí kù, ó ṣe gan.
It's alright, you're welcome. What are we friends for? Pẹ̀lẹ́.
Bùrọ̀dá Kọ́láwọlé, ẹ kú jókòó. Sweetheart, mo ní kí n sọ fún yín pé mo ti dáná tán.
Yeah.
Mo dẹ̀ ti set oúnjẹ sórí dining. Mo ní kí n sọ fún yín kí wọ́n wá lọ jẹun.
That's good. Ọ̀yà ọ̀rẹ́, jẹ́ ká lọ jẹun.
Okay. Ṣé dáadáa ni?
Adúgbò sir. Ẹ rà sir.
Ṣe wà okay?
Yes sir. Adúgbò sir.
Ẹ báwo ni assignment mo gbé fún yín pé kẹ́ ṣe?
Títí MD yẹn sir.
Ẹ̀yin, kí lorúkọ tiẹ̀ ti ń jẹ́?
Ajíbádé sir.
Ajíbádé. Ah, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o tún béèrè questions lọ́wọ́ mi.
Ẹ má bínú. After much findings lórí gbogbo àwọn list tẹ fún wa, mo realize pé lady Bídèmí yẹn òun ló kájú òṣùwọ̀n jù sir.
Bídèmí?
Yes sir.
Okay.
Yes, sir.
Ó wà sure?
Ah, I'm very sure, 100% sir.
So ẹ ń gbọ́, kí lórí sọ̀rọ̀ yẹn?
Chairman sir, bínú ṣe rí ni obìnrin èmi àti ò sọ anything, but nínú findings tèmi náà ṣe, Bídèmí ló wà competent sir fún post yẹn sir.
Bídèmí?
Yeah.
Ẹ lè wà sure kó lè ṣiṣẹ́ yẹn?
Ah, sir, tẹ́ bá ní kẹ́ ẹ wo gbogbo àwọn tí ẹ list fún wa sir, Bídèmí ni ó dá sí ìlọsíwájú iléeṣẹ́ yìí jù.
Yes.
Ẹ̀ẹ́n.
Yes.
Ẹ lè wà sure?
Oh, 100% Bẹ́ẹ̀ni sir.
Bídèmí? Ah, I thank you for a good job.
Yes sir.
Secondly, nípa ọ̀rọ̀ contract àwọn impeccable yẹn tí mo ní kẹ́ bá mi ṣe findings lórí ẹ̀ ńkọ́?
Yeah, chairman, èmi àti wọn sọ̀rọ̀ lánàá. Àárín ọ̀sẹ̀ la make arrangement pa máa meet. Tá bá dẹ̀ ti meet, I will get back to you, sir.
Ah, okay. Ṣébi tẹ́ ẹ conclude ọ̀rẹ́ sínú?
We are the silver side.
Yóò dà púpọ̀. Better make sure pé contract yẹn wà ló bọ́ sí.
All right.
Lágbára Ọlọ́run sir. We are doing our best.
Tó bá dẹ̀ try to sí yẹn, wà compensate yín.
I trust you sir.
Very much. Ok, ẹ máa lẹ́nu iṣẹ́.
My chairman sir.
Ok, kò sí problem now. Sọ fún bọ́sẹ̀ tó bá máa wá sí Nàìjíríà. Ọ̀ grandma rẹ̀ náà máa wà. Wọ́n tiẹ̀ ti parí físà wọn wá yọjú, kò sí problem. Ó dáa, ó dáa, ó dáa. Bá mi kọ́ màmí. Àwọn wà mẹ́yẹn gbé fún un. How are you, my dear? Ẹ ó ṣe, ó dà, kò burú. Ẹ màá pè é lẹ́yìn. Ó ṣe, ó dà o.
Sir, ẹ mo rí wọ́n fi lẹ́tà ìjíṣẹ́ fún mi ni sir.
Bídèmí.
Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gan ni sir.
Owó ọ̀tẹ̀. Owó ọ̀tẹ̀, bí ọmọ ẹni bá ṣe tó bá dáa, a máa dáṣọ yìí fún ni. Iléeṣẹ́ yìí ó ti ṣiṣẹ́ takuntakun fún wa púpọ̀. Gbàtígbàtà ti dá iléeṣẹ́ lẹ̀ ló ti ń bá mi ṣiṣẹ́. Ó náà ń ṣe bó ṣe yẹ, bó ṣe tọ́. Kò sẹ́ni tí méjì tó tọ́ sí ìwọ náà ni.
Thank you very much.
Ó ṣe gan.
Ẹ ṣeun sir.
Ó ṣe, my dear.
Inú mi dùn gan ni sir.
Ọmọ tí mo fẹ́.
Bẹ́ẹ̀ni.
Try láti tún put more effort.
Yes sir.
Gbogbo tí mo sọ kò lè bá mi ṣe kó tún dájú báyìí lọ.
Yes sir.
Ó ṣe, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín sir.
Ó ṣe gan.
Àmín sir. Ẹ ṣeun sir.
Ó ṣe.
Ọlọ́run ò ní disappointing sir.
Ó ṣe gan.
Mo appreciate ẹ, inú mi dùn. Torí pé kò sí nǹkan tí èèyàn lè ṣe tí Ọlọ́run bá fọwọ́ sí.
Exactly.
Ẹ àmọ́ èmi náà fásitì dá yín lójú pé màá ṣiṣẹ́ mi bí iṣẹ́ ju tàtẹ̀yìnwá lọ.
Good. Mo jẹ́rìí.
Ẹ̀mí dẹ̀ ní disappointing lágbára Ọlọ́run.
Mo jẹ́rìí. Ó ṣé.
Thank you very much sir.
Thank you.
Ẹ jẹ́ n padà sí ọ́fíìsì.
Okay, no problem.
Yes sir.
Ó ṣe.
Yes sir.
Okay. Ó ṣe, my dear. Ọmọ dáadáa.
Yes sir.
Guys, this is our biggest call so far. Damn, this is huge. Okay, afa, báwo la ṣe ń bẹ̀, báwo la ṣe ń bẹ̀? Ah, ọkọ̀ mi ti gbó, èmi fẹ́ change mọ́tò.
Àjíbádé, kí ni problem ẹ̀ náà? Ah ah.
Ah,
Dúró, tó bá ti fẹ́ béèrè pé báwo la yìí máa pín, ṣé kò ní báyìí ń pín tẹ́lẹ̀ ni? Ìyá mi jàre, ó yá.
Èmi tiẹ̀ ní èrò kan lọ́kàn, mi mọ̀ bóyá ó máa bá yín lára mu. Torí mo wòye pé bá ṣe ń ṣe ní gbogbo ìgbà rẹ̀, apapín ṣáá ni, ó ti mọ́ wa lára. Mo dẹ́wọ̀n pé a kì í ṣọmọdé mọ́, a ti dàgbà. Tá bá rò pé òyìn máa lọ bẹ́ẹ̀ tí ó bá lọ bẹ́ẹ̀ mọ́ nǹkan. Èmi kẹ̀rẹ́ aláṣọ bunábuná ni mí, táṣọ mi bá tí ní stone mi ní wọ̀.
I'm jẹ́rìí ẹ̀.
Salary mi ò dẹ̀ gbé kí n máa wọṣọ oní stone. Ọmọ ṣé wọn kí bóyá ká bẹ̀rẹ̀ investment o. Àwọn owó tá bá rí lórí àwọn deals tá à ń ṣe, ká máa invest wọn. At least from there, profit tá bá rí, a máa kó yẹn sápò. Ojú owó gangan ṣì máa wà níbẹ̀. A dẹ̀ ṣì ń gba salary náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn náà máa help wa láti sort gbogbo nǹkan tá bá ní ìdòwò fún. Lérò tèmi o.
Bídèmí, you are right. Wọ́n ní iṣẹ́ àṣejẹ owó àṣejèrè.
Òwò àṣejèrè.
Well, mo like idea ká invest, but mi ká máa lọ 80% láti fi invest. Máa suggest 70% ká invest yẹn. Then 30% a máa lè ṣe ní 10-10%. What about that?
Ìyẹn náà bad.
See, Bídèmí, you are a mother. Hmm? Ìdí nìyí tá a ṣe fi ẹ jẹ́ MD company yìí. Honestly, I regret it.
Yes, don't.
Okay, anyway, 10% èmi ńkọ́?
Ah, Jíbádé, ó ti fẹ́ràn owó jù, ní sùúrù.
Dúnà, kí ló ń ṣe? Ṣé ìwọ nìkan ló ní ìdòwò ni?
Má ṣe sùúrù.
Ah, èmi máa change mọ́tò tèmi.
Irọ́.
Máa change mọ́tò tèmi o.
Èmi ni mi ò fẹ́ change tèmi. Ìyá mi báyìí sọ.
Àìmọ̀nà ẹ̀dá, àìmọ̀nà ẹ̀dá, àìmọ̀nà ẹ̀dá ló ń jẹ́ kẹ̀dá gbà bí gbọ̀n o.
Ẹ kú iṣẹ́.
Tá bá mọ̀nà torí bá fi wá mọ̀nà, ilé ayé adùn láti gbé. Àtijọ́ ènìyàn kéré mi kọ́ o.
Ẹ ọ̀rẹ́, ṣé bí ọ̀rọ̀ fọ́ọ̀mù ìyàwó ẹ̀ ń sọ police?
Orí ẹni.
Oh, aṣọ́hun ṣé wọ́n pé ọmọ ex-military man ni, so wọ́n máa ń fún ní slot, then wọ́n máa ń bá àwọn èèyàn gba form. Ṣé you get? Ara nǹkan tó máa ń ṣe náà nìyẹn.
Jẹ́ kó mi náà gba fọ́ọ̀mù.
Eh?
Fọ́ọ̀mù ni.
Ọlọ́pàá? Ah, rárá rárá, Kọ́láwọlé, ah, má gbé yẹn wá, wò lè ṣe ọlọ́pàá.
Mo lè ṣe. Ṣé bọ́ọ̀lù ló sọ́ọ̀sì wípé kí n má fojú wo pé iṣẹ́ kan ṣe kinní kan, olùfẹ́ ní kí n lọ ṣe aluminium kinní. Tí n bá lọ ṣe ti police ẹ̀ lórí pé better ti aluminium yẹn ni, because tí n bá ṣe apprentice, máa lọ́gàá, á pariwo mọ́ mi, wọ́n lè ràn mí lóúnjẹ gan, mi ò ní kọ̀ because mo ń kọ́ṣẹ́ ni. But now tí n bá lọ sí police force, it's official, it's better.
Ó dẹ̀rí sọ.
Jọ.
Ok, tí o bá insist pé o lè ṣe tó dẹ̀dẹ̀ lójú, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kékeré nìyẹn.
Ó ṣe gan, ó ṣe.
Ṣùgbọ́n ó yá, relax, oúnjẹ fẹ́ jìnnà ṣùgbọ́n.
Hey guys, nǹkan kan ń ṣẹlẹ̀ tí ò yé mi o.
Kí ni?
Chairman ló pè mí, wọ́n dẹ̀ fún mi láwọn list kan pé kí n lọ ṣe assignment lé lórí láti pick new person tó máa take place MD. Orúkọ ẹ wà ń bẹ̀, tí Bídèmí náà wà ń bẹ̀, bọ̀ kò sí tèmi ń bẹ̀.
Ní sùúrù, chairman fún ẹ ní list.
Yeah.
Orúkọ tèmi àti Bídèmí wà ń bẹ̀.
Yes.
Tí ẹ ò dẹ̀ sí ń bẹ̀.
Kò sí tèmi ń bẹ̀. Kí
Ṣé o mọ̀ wípé alága fẹ́ máa place part pẹ̀lú àwọn mẹ́ta ni?
Kí ni nǹkan tó?
Yes. Iṣẹ́ tí wọ́n rán yẹn, ṣé mo kàn rìn náà ní the same thing? Yes. Wọ́n ní kí n wá ẹni tó wà eligible fún post MD company. Nínú list tán fún mi, orúkọ tiẹ̀ wà ń bẹ̀. Orúkọ tiẹ̀ náà wà ń bẹ̀.
As MD.
Yes.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò yé mi.
Because mi ìgbọ́n pa kíní mi understand. Chairman ò pè mí bá mi sọ irú nǹkan báyìí.
Ah, ní sọ̀rọ̀. Chairman ò pè ẹ́.
Wọn ò pè mí.
Bẹ̀ wọ́n pè wọ́.
Yeah.
Wọ́n dẹ̀ pè mí náà.
Ó sọ bẹ́ẹ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Wọ́n wá fún un ní list, kò sí orúkọ mi ńbẹ̀. Orúkọ tẹ̀yìn méjèèjì wà ńbẹ̀.
Ah.
Wọ́n wá fóun náà ní list tí kò sọ orúkọ òun ń bẹ̀.
Orúkọ tàwa méjèèjì dẹ̀ wà ńbẹ̀.
Ó ti yẹ. Gbogbogbò ó túmọ̀ sí pé chairman trust wa ni o. Wọ́n fẹ́ fi wá double cross ara wa ni o. Wọ́n fẹ́ fi wá kọjú ìjà síra wa ni o. Àwa la gbọ́dọ̀ jẹ́ kó rí wa pé. Bẹ́ẹ̀ ni wọ́n bá mi sọ rárá.
Ok, ó ti yé mi, ó ti yé mi. Ṣé tí ìwọ tí wọ́n fi iṣẹ́ yìí lọ gangan gangan la máa wá fà kalẹ̀ gẹ́gẹ́ bí MD company yìí.
Good. Nǹkan tó ń sọ yẹn, mo reason sí.
Yes.
Bídèmí, orúkọ ẹ wà ń bẹ̀, right, but chairman ò fọ̀rọ̀ yẹn lọ ẹ. Máa support nǹkan tí o suggest yẹn. Tẹ́mi bá ti dọ̀rọ̀ chairman, orúkọ Bídèmí lèmi náà máa fún chairman.
Yes, and I'm doing the same too.
Good.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ bò, ẹ má yẹ ká bára wa jà o. Ẹ wò, ẹ ro ọ̀rọ̀ ìdárakẹ́ tó fà mí kalẹ̀ o. Mi ìfẹ́ kọ́rọ̀ di ìkùnsínú láàrin ara wa o. Kó má di pé àwọn aṣe òrí Bídèmí, ó ti ń gbéraga, òrí Bídèmí torí pa ti fi jẹ MD, òrí Bídèmí.
No, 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 ní sùúrù, ní sùúrù.
Ẹ má yẹ kọ́rọ̀ ìdájalẹ̀ láàrin wa, ẹ ro nǹkan tẹ́ fẹ́ ṣe yìí dáadáa o. Ẹ jẹ́ ká kọjú mọ́ deal tá à ń ṣe jẹ́jẹ́, ó ti tẹ́ mi lọ́rùn, ó ti tó, èmi ò wá pò ó.
Bídèmí, jẹ́ kí n ṣàlàyé kíní kan fún ẹ. Ah, ní sùúrù, sórí kára aṣọ mọ́ọ̀dì káròdì má ṣọ.
Kídi má ti gbófo ní Bídèmí.
Kídi má ti gbófo ni. Decision tó bá ti wá lórí table yìí láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa náà la ṣe. Tí wọ́n bá jẹ MD, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí la wà ń bẹ̀. Tóun bá jẹ MD, èmi mo wà ń bẹ̀.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta.
What else?
Congratulations.
Òjọjọ fún mi jẹnu bẹ̀rẹ̀.
My
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ẹni sùúrù, ẹ má jà rọṣẹ, jẹ́ kó ṣẹlẹ̀ nù ká mọ̀ ta máa ṣe. Adẹjọ́ máa decide lórí seat yẹn ni o. Ṣe pé máa dá mi nìkan dàtẹ́ máa ní ẹ̀ ṣèbí wọ́n ní MD, wọ́n náà ni kò máa sọ.
Kò sí problem.
Ṣẹ gbọ́ o.
It's done, fọkànbalẹ̀. It's done.
Àṣà ní jalè lórí.
Kò sí jalè lórí.
Let's drink to this.
Kọ́láwọlé, ìyàwó mi sọ fún mi pé o fẹ́ rí mi.
Yíyẹ ló ṣe wá ń sáré gbọ́dọ̀ lọ. Kò sí wàhálà. Mo kàn fẹ́ brief ẹ lórí ọ̀rọ̀ àjọsọ wa ni.
Ah, good. Yẹn gbọ́.
Mo kàn dá sọ́tún, mo dá sósì, mo wò pé kí n join police force as recruit kò lè pay me at all. Because tí bá recruit wọlé, bí kan fún mi láwọn rank kan tí ò bọ́ sí, kí n máa dó lójú títì kiri àbí kí n máa jókòó sórí counter. I don't think I want that for myself with my level of education. Mo lè mí ṣe wo wípé tí n bá lọ sí police college tí mo ṣe course, by the time tí mo ṣe máa back it up pẹ̀lú certificate mi, I'm sure it's gonna be a great thing. They will give me a good rank and the pay will be okay. So nǹkan tí.
That's good. Ẹ kí ló wá ń dá ẹ dúró? Go ahead.
Nǹkan tó máa dáyọ̀ dúró pọ̀ rẹ, ó mọ̀ jọ mọ̀ pé àwọn ìjọba máa sọ pé ẹ tẹ́ bá débẹ̀ course yẹn, wọ́n á fún yín lóúnjẹ, wọ́n á fún yín ní the basic needs, àwọn nǹkan tẹ́ ní, but the thing is, it's not always like that. Ó lè mí wò pé wọ́n lè tún oúnjẹ ẹ̀sìn tí mi ò like because máa believe àwọn drill wa ni, you get? So mo kàn ń wo owó téèyàn kan máa ní lọ́wọ́ díẹ̀ téèyàn máa fi ṣe àwọn nǹkan.
Ah, Kọ́láwọlé, come off it now. Ah, ah. Ṣé wà ní problem? Ṣé mo ti sọ fún ẹ pé whatever you need, I will be there to support you. Ṣé oníkan tó kàn máa ṣe fún mi ni pé jẹ́ kí n rí bills yẹn, then ká jọjọ jókòó, ká jọ wo bá ṣe máa ṣe tó máa rọ̀ á méjì lọ́rùn. Then máa fix ẹ.
Ah, wo, èṣù oníyà wà lágbára Ọlọ́run. Mo dẹ̀ wá ń ṣèlérí fún ẹ wípé máa mọ̀ rè.
Àmín, àmín. Ah, ah, Kọ́láwọlé, nǹkan tó ju báyìí lọ, ó ti ṣe fún mi rí.
Ìwọ mọ̀ ni.
Ìwà ń ronú. Abẹ́ ká jókòó, ṣé o ti wá nǹkan mọ́? Darling!
Congratulations to you guys.
Thank you, sir.
Mo kí n polórí gan. Torí pé ọ̀pọ̀ ní àwọn tí ẹjọ́ bẹ̀rẹ̀ course tí Ọlọ́run sọ pé kí wọ́n scale through. Ẹ̀yin náà wá, mo fẹ́ kẹ́ ẹ rí ìgbégbá orókè bẹ́ẹ̀ ṣe yẹ kí gẹ́gẹ́ bí challenges, because you have a lot of things láti ṣe. Torí tẹ́ bá wo iṣẹ́ wa yìí, iṣẹ́ ọlọ́pàá, ó jẹ́ iṣẹ́ kan tí àwọn aráàlú ti máa ń bẹnu àtẹ́ lù púpọ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àwòkọ́ṣe rere, kẹ́ ẹ má lọ jẹ́ àríkọ́gbọ́n sí àwọn ọmọlẹ́yìn yín, torí pé ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò sáré, because a ní many bad heads àmọ́ yẹn.
Bọ̀ báwo la ṣe lè yọ àwọn kàńdà tó wà nínú rice yẹn? Tí ẹ bá ṣiṣẹ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ, I'm very sure pé àlá wa máa wá sí ìmúṣẹ.
Aṣọ mi.
Whatever worth doing is worth doing well. Once again, congratulations.
Thank you, sir.
You are dismissed.
Yes, sir. Ah, mami, ẹ wo, oúnjẹ yẹn ti fẹ́ jiná. Ṣe rí ẹ̀fọ́ tí mo sè? Ah, tẹ́ bá rí kí ni pọ̀nmọ́ yẹn, mo gé sí wẹ́wẹ́, pọ̀nmọ́ Ìjẹ̀bú ni, mo tún wá fi ẹja panla sí i, bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ̀. Kí ni mo tún fi sí o? Goat meat tí mo lò, ẹ máa like ẹ̀ gan. Ẹ kí n sáré lọ parí.
Ẹ pẹ̀lẹ́, ẹ wá, ẹ wá, ẹ kú àsè ọlọ́wọ́ síbí omidan fẹ̀dán. Ẹ pẹ̀lẹ́, kú ìṣe ọmọ òye ọkùnrin, ẹ jókòó. Dóná Kọ́láwọlé, kí ló dé náà? Irú ìgbésí ayé wo ló ń gbé gan-an? Kò yé mi. Ọjọ́ wo gan-an ló tó fẹ́ níyàwó? Ìgbà òjò ń kọjá, ìgbà ẹ̀rùn ń kọjá, wọ́n ní kán dísà ìjò kó ṣe pínpínpín. Ọjọ́ wo náà tó fẹ́ mú un tó wà nù sàyẹn jáde o? Ah ah, ṣọmọdé ló ṣe ń pèrè ẹni. Wo bí tọ́jú orí ẹ̀ dé, ó kọ̀ ó níyàwó. Jọ, tó bá jẹ́ pé nǹkan kan ló wà ń bẹ̀, sọ fún mi o. Torí sẹ́ràn sẹ́ràn ṣáà lẹ́ni tó ń jẹ́wọ́ fún. Kí ló dé gan-an? Ṣòro obìnrin fẹ́ ẹ ni àbí wọ́n ló fẹ́ wọn? Torí kò yé mi. N tó bá wà ń bẹ̀ jẹ́ mọ̀ lónìí. Èmi ni mo ṣáà bí ẹ. Ah, wọ́n lọ́bẹ̀ tí ò bá pọ̀ kò yẹ kó rupa náà. Ìwọ kan ṣoṣo lọ́wọ́ mi, o kọ̀ ò fẹ́ yàwó. Ọjọ́ wo ló tó fẹ́ kí n rọ́mọ ọmọ mi?
Ah, màámi, nǹkan wà ń bẹ̀, kò rẹ̀ tún sí nǹkan kan ń bẹ̀. Èyí tí ò sí ń bẹ̀ ni wípé mo pé lọ́mọkùnrin, ẹ dẹ̀ mọ̀ pé mo pé, torí ẹ máa ń pariwo ńgbà tí mo kéré, obìnrin ìwẹ́ ìwá ilé wa, mo pé lọ́mọkùnrin.
Ìyẹn náà ló ń yà mí lẹ́nu báyìí o.
Ṣé wàá rí nǹkan tó wá wà ń bẹ̀, màámi? Màámi, ṣe rí iṣẹ́ tí mo gbà ẹ́, iṣẹ́ tó léwu ni. Ok, ẹ̀yin ẹ̀ wò ń sìn, láti bí oṣù 6 kan ni mo fi lọ sí East tí mo lọ ṣe undercover ń bẹ̀, tá fi mú àwọn tí wọ́n ń gbé egbògi olóró. Tí bá wá níyàwó nílé, báwo ló ṣe fẹ́ cope? Ṣó yẹ nǹkan tí mò ń sọ?
Ó kúkú yé mi.
Mi ì dẹ̀ fẹ́ kọ́ ti bí ẹ rí pé mi ò post yín lórí Facebook rí, mi ò post yín síbi kankan rí, mi ò fẹ́ kọ́ ti bí àwọn tí mo fẹ́ràn kọ́ ti bẹ̀ mú mi.
Ayé ò ní mú ẹ lágbára Ọlọ́run.
Àmín.
Ṣùgbọ́n excuse tó ń fẹ́ mi yẹn kò jẹ́ ní o. Ẹ bẹ́ẹ̀ ni, dúró, ṣé ìwọ nìkan ló ń ṣiṣẹ́ yìí ni? Àwọn yòókù tẹ́jọ́ ń ṣe yẹn, àwọn ò níyàwó, wọn bímọ. Àbí bí èèyàn bá ń ṣe irú iṣẹ́ ilé yìí, kò gbọ́dọ̀ fẹ́yàwó, kò gbọ́dọ̀ bímọ mọ́. Iṣẹ́ tí wọ́n ń ṣe tó ń complain lé lórí, tí o bá mọ̀ pé o nídìí ìyàwó ẹ̀ ń bẹ̀, kí ló stop ẹ láti invite ìyàwó ẹ̀ kó wá bẹ́ẹ̀ níbi tó wà?
Kí n invite ẹ?
Ẹ̀hẹ́.
Màá bí mo ṣe yí síbi ilẹ̀ yí mi sí pòrò.
Ẹ̀hẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo nídìí ìyàwó.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ah ah, ọbẹ̀ tí ò bá pọ̀ irúpa náà nà. Ọlọ́run, nǹkan tó a lè sọ pé ó ń fàdíwọ́, Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣẹ́gun ẹ̀. Ó ti ṣẹ́, ó ti wọlẹ̀. Ogun tọ́lọ́run dẹ̀ ti ṣẹ́nu ayé ò ní gbérí mọ́.
Àmín.
Kí ló tún wá kù?
Èmi náà mọ̀ pé mo pọ̀ lọ́wọ́ yín. Mo dẹ̀ pé fẹ́ rọ́mọ ọmọ yín kíákíá. Ó dà, mo kàn bá yín ṣeré ni. Mo ti rí ẹni tí mo fẹ́ fẹ́. Ṣé rí chinchin tí mo kó fún yín tẹ́ ẹ jẹ nígbà tẹ́ ọkọ̀ dé yẹn? Ọmọ yẹn ló dé, òun ló ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá fẹ́ kó wá lọ́la, ó lè wá.
Tòótọ́.
Mi ò parọ́.
Ó ṣe ń sọ̀rọ̀ tèmi nìyẹn. Ṣó wá rí i, mo fẹ́ rí kíákíá ni. Ọ̀la òde yìí gan bó ṣe sọ tó bá wá dùn mọ́ mi inú, torí pé mi ni mo lè mọ̀ wá ẹ̀. Ìfẹ́, I love you, I love you, ilẹ̀ yín méjèèjì jọ máa lò, ẹ ní rí mistake ara yín. Tó bá wá, nígbà tó bá máa fi wá físì tèmi láàárín ẹ̀mẹ́ta, màá mọ̀ irú ọmọ tó jẹ́, màá mọ̀ bóyá ọmọ tó lè fẹ́ ni, bóyá kì í ṣe ètò lè fẹ́. Màá máa retí ẹ̀ lọ́la o, kó wá rí mi o.
Ó máa wá lọ́la, máa pè.
Ìyẹn bẹ́ẹ̀. Ìtí mo torí ẹ̀ wá rí ẹ gan-an, ọ̀rọ̀ gbèsè ayé ẹ ni. Kọ́láwọlé, ẹ̀rù iṣẹ́ yìí bà mí. Bẹ́ẹ̀ ni, ṣó mọ̀ pé àwọn risk pọ̀ nù iṣẹ́ yín yìí? Ìwọ náà wo ibi tó lọ ní East tó lò 6 months yẹn, báyà mi ṣe ń yọ ni kò tó dé. Ìgbà tí mo rí pé ó dé, lọ́kàn mi tó balẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Wọ́n sì dẹ̀ ní díẹ̀ ọmọkùnrin ò tó, mo fẹ́ ká dìjọ débì kan.
Ah, màámi, bínú ṣe rí ló bí yán o. Ṣé mọ̀ pé èmi gan ti ń ro àwọn colleague mi máa ń sọ níbi iṣẹ́, àmọ́ àfinú ara wa. Ilé àní díẹ̀ ọmọkùnrin ò tó, èmi ò dẹ̀ mọ̀ bí tèmi lè lọ.
Gbogbo wọn náà ń jáde tán ṣe gbogbo ẹ̀. Bọ̀bẹ́ ṣe wá sọ inú mi tiẹ̀ dùn. Tẹ bá ti ló yá, ó ti yá náà nù.
Ó ti tán. So bóyá ọ̀la èmi àti àjọ débì kan.
Kò sí wàhálà.
Ó ṣe ọkọ mi.
Ẹ ṣeun.
Báwo wá ní ṣé oúnjẹ tẹ́ ń ṣe ti ready?
Màmí, ẹ bá mi parí ẹ, ẹ já jọ lọ.
Mo mọ kó gbé tó ń ṣe yẹn kàrámọ̀ ni.
Ọ̀rọ̀ ló kó mọ́kọ́
Ẹ yá, ẹ dìde jọ.
Ìwọ
mọ́rò
Ẹ dìde.
ṣáà nìṣó mo ṣe lè mú nǹkan báyìí.
wá. Bí ó bá nídìí obìnrin kì í jẹ́
Ẹ ṣeun mi, mo dúpẹ́ o.
Elédùà gbàdúrà.
Elédùà ọba ń dúpẹ́ fún yín o.
Àwíṣẹ́ àfọ̀gbọ́n.
Iṣẹ́ tẹ́lẹ̀dùn àti parí wọn mọ̀ gbé wá wájú yín o.
Àwíṣẹ́ àfọ̀gbọ́n Àṣẹ wá.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ, ọmọ mi tí mo wí rèé,
Tọ́ pé ń ṣiṣẹ́ agbófinró.
ẹ ní dààmú.
Kárí àwọn àdúrà rẹ̀ gbà, orí rẹ̀ ó kànkè.
Àṣẹ bàbá, bẹ́ẹ̀ ṣe wá gbà mí. Ṣáà bí ẹ ṣe ń wò mí, ológun náà kan ṣoṣo ni mí o. Bólógun náà kan ṣoṣo mi ò ṣe wá ní ṣeré etí omi. Ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ yín o.
Kò ní sí
Ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ bá mi sè kó jiná koroko. Mo fẹ́ kẹ́ ẹ bá mi mú rìnrìn àjò ayé, kẹ́ ẹ bá mi ra ilé ayé gbé fún un. Ẹ wò bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ di àpáta. Kí gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátápátá wá di ẹyin adìẹ. Tó bá ti ń darí sọ báyìí kí wọ́n sì máa fọ́. Ẹ dákun, ẹ gbà mí bàbá. Mo mọ̀ pé ń tẹ́ ẹ lè ṣe ni o, torí ẹ̀ ló jẹ́ mú wá sọ́dọ̀ yín. Ẹ ṣàánú mi.
Ó ti di ṣíṣe.
Ẹ ṣé.
Ọ̀rí ọmọ mi, àdúrà rẹ̀ gbà o.
Àṣẹ.
Níṣe tó ọdẹ yìí, fọkàn rẹ balẹ̀. N ó sì ọtọ́ jìnnà kórókó nítorí pé ìyá rẹ ní ìṣe èèyàn bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀rí báyìí, torí pé gbogbo agbára tá à ń wá kiri wọn, bí èèyàn bá dira fún èèyàn tó bá dáyè tán, ẹnìkan kan ò lè mí ọ́. Wọ́n jẹ́ wọ́n mọ̀ pé ọkùnrin jẹ́gẹ́jẹ́gẹ́ lórúkọ tá à ń pe Ògún, ọkùnrin jẹ̀gẹ̀jẹ̀gẹ́ lórúkọ tá à ń pe Òsálá, àyíìtì òkè báyìí lórúkọ tá à ń pe omi. Ọ̀ọ́dúnrún ènìyàn tí wọ́n bá ń bókè dìtẹ̀, tí wọ́n ń bókè sọ̀tá, òkè ò jẹ́, òkè ò mu, òkè náà ní òrẹ́yìn gbogbo wọn.
Àṣẹ.
Wọ́n bá pé irinwó ọ̀rẹ́yìn gbogbo wọn.
Àṣẹ.
Kódà bí èèyàn bá ro aburú rò ọ́ pẹ́rẹ́, wọ́n ti gbẹ́ sàárè rẹ̀ kalẹ̀, ó kàn bó mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀gbọ́ fẹ̀mí rẹ̀ balẹ̀ báyìí. Ọ̀wárí ìyá ọ̀kan tó kù nínú ọ̀rọ̀ ni pé yóò wá lu ọjọ́ 7 lọ́dọ̀ mi tí ò ní fojú kan oòrùn rárá.
Ọjọ́ 7.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ní jẹ́ off mi mo ṣe wá máa mi.
Wo ọkọ mi, wo inú àìsàyè lèèyàn ti máa ń wáyé o. Jọ ọkọ mi, mo fọlọ́ǹbẹ́ o. Wá lọ gba bàbá, ó máa ṣe ọjọ́ 7 àbí?
Ọjọ́ 7.
Kódà bẹ́ẹ̀ sọ pé ó ju ọjọ́ 7 lọ, á ṣe é.
Yóò fọkàn rẹ̀ balẹ̀. Mímì kan ò ní mì ọ́.
Láìpẹ́ ló máa wá ṣe é.
Mímì kan kò ní mì ọ́. Ìwọ fẹ̀mí rẹ̀ balẹ̀.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ bàbá?
Digbí báyìí ni mo wà torí pé ìyá rẹ̀ ní ìṣe èèyàn bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
N ó àjí ọ mọ̀ pé àà orí ibi tó dáa fẹ̀yìntì
ẹkún.
Ẹ ṣé.
kankan ò ní ṣe ọ́.
Òjò tó ń rọ̀ tó ń rọ̀ gbígbóná ṣẹ́ṣá tí mọ́ o, ènìyàn ni ó pa. Ẹ̀yin èèyàn ẹja máa wòye. Ọ̀rọ̀ ló kó mú kó mú rò wá o.
Ṣé mítà wọn slow bí báyìí ni?
Ó má dáńtì bàjẹ́. Àlàyé yìí, ó má dáńtì bàjẹ́.
Kọ́láwọlé, ṣé o sí?
Má bínú, inú ń lọ mi ni jọ. Kí n sáré lọ ease ara.
Ọ̀ya, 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 tètè. Wọ́n ti tẹ pé nǹkan ká lè dìbò tá à ń lọ on time. Jọ̀ọ́ tètè.
Okay. Ah, no, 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 no. Mi ní lè wá sí London this time around. Bẹ́ẹ̀ mo ti sẹ́nà mẹ́ta kan. Ó dẹ̀ sọ mi pé wọn àwọn ti gúnlẹ̀. Ah, okay, ó ṣe. Ẹ̀ ń gbà ó nìyẹn. Ọmọ tó ṣẹlẹ̀ máa pè é padà jọ. Ok, ó ṣe.
Yes, sir. Sir, congratulations, sir.
Ṣe dáadáa ni ó ṣe. Báwo ni nǹkan? Wow!
Yes, sir. Ẹ wọ́n ti award congratulate fún wa. Yes, sir.
Wow! So great!
Bí yes.
Wọ́n ti award contract yẹn fún wa.
Fún wa. Bẹ́ẹ̀ sir.
Ah!
Thank you, sir. Thank you, sir.
Ah, o ṣe.
In fact, báyìí ṣetán pẹ̀lú wọn lánàá yẹn, ó ní mo put cost through yẹn, but PA ló gbé. Ó lẹ busy. Wọ́n á rò pé first thing ni pé ká wá break good news yẹn fún good news yẹn láàárọ̀ yìí.
Ah, o ṣe gan wo. Ẹ̀yin méjèèjì ẹ̀ mo máa ń fi proud on this púpọ̀. I will thank you very much. Ah, o ṣe gan.
You're welcome, sir. Ẹ ṣé gan, sir.
O ṣe, o ṣe. Okay, don't worry, I will see you later.
All right, sir. No problem, sir.
Okay.
Ah, Kọ́láwọlé, ọkọ mi, Àkànmú nǹkan, ìkọ́ ọmọ olókun ọ̀là tó sọ̀yọ́ lérò, ọmọ arọ́jú bọ́ba kú tí sòde ìlú dẹ̀rọ̀.
Mami. Yes, yes, sir.
Àǹtí mi ṣe dáadáa ni, ẹ pẹ̀lẹ́ o, ṣé ò sí?
Màmí, ṣé o sì bí ti báwo ṣe bá lájọsọ?
Àjọsọ ẹ torí
Màmí, ṣe bẹ́yìn lẹ́ni kí n mú ìyàwó wá.
ẹ ṣóòrè ọkọ mi má bínú, ó mọ tó ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé mo ní mítì kan tó important tí mo fẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ máa pè wọ́n bẹ̀. Ìwọ náà mọ̀ àwọn ọlọ́jà wa ni, ó sì mọ̀ pé mi ló lórí wọn.
Màmí tó.
Ó tiẹ̀ dá ṣó tiẹ̀ rí àlejò ńlá tí mo gbà lónìí, ó ti dá bẹ́ẹ̀. Ọkọ mi, má wọrí, ilé ló wá o. Máa pè wọ́n, máa sọ fún wọn pé mi lè wá lẹ́nìí kan, máa bá mítì lọ. Ibi tán bá bàtì sí, wọ́n á fún mi lábọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, pẹ̀lú ọkọ mi, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta.
You know, Rose always feels she's better than any other officer in this place. Àwọn obìnrin máa ní problem yẹn. Complex ni.
Eye service here.
Aha, fine.
Ah, sure, sir.
Ah, ó ti easy, easy. Ó ti ẹ̀dá mi ṣe báyẹn méjèèjì mi báyìí. Mo ti mí pé tí n bá ti dénú ọ́fíìsì, màá ní kí ọ́fíìsà kan wá bá mi pè yín wá.
Ṣé kò sí sir?
Ah, no, no. Motorcade important personality tí mo sọ pé ń bọ̀ wá sílùú yìí. Kẹ́ ẹ̀ dẹ̀ wà strict pẹ̀lú àwọn officers yẹn dáadáa. Kẹ́ ẹ̀ dẹ̀ make sure pé ẹ study motorcade yẹn very well.
Okay, sir.
And this is very, very important for us because a very important personality òun ló ń bọ̀ nílẹ̀ yìí.
Okay, sir.
Sir, is it possible we know this important personality?
I'm sorry, it is highly classified.
Probably we are welcoming a business tycoon. We've been accurately briefed on the motorcade of a very important personality that will be sweeping into the town, involving our division. And you know what that means? Vigilance. Nǹkan tó túmọ̀ sí ni wípé ẹ máa mú iṣẹ́ yín bí iṣẹ́. Mi ò fẹ́ gbọ́ pé any complaint. You know what you signed for. Nígbà tí ẹ wọ bí. Now, this important personality, ìdí tí èmi ṣe fẹ́ kẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́, the commissioner is involved, and you know what that means. Tí any error or mistake tó bá wáyé, ahead we roll. You know what that means.
Yes, sir.
So ẹ jọ̀ọ́ kí iṣẹ́ yẹn lọ bó ṣe yẹ kó lọ.
Yes, sir.
Thank you.
All right. Like I've assigned you. Tani you head unit 1.
Èmi ni, sir.
2.
Sure, sir.
3 and 4.
Yes, sir.
Good one. Ẹ sọ fún gbogbo àwọn officers tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú yín. There should be no complaint.
Yes, sir.
Ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Gbogbo àwọn officers tá a assign kó ṣiṣẹ́ pẹ̀lú yín. Ẹ sọ fún wọn. Ẹ monitor gbogbo unit tó ní kẹ́ monitor. Important personnel tá à ń sọ̀rọ̀ nípa yìí must be safeguarded. There should be no complaints, please.
Yes, sir. Okay, sir.
I trust you all.
Sir, tá bá sì kí wọn débẹ̀ yẹn, báwo ni departure wọn?
What sort of embarrassment is this? Ṣé first time tá a máa secure motorcade lélẹ̀ ni?
Sorry, sir.
Now, what's your business with their departure? Is the arrival wọn ló concern àwa. Their departure is none of our business. Tí àwọn ọ̀gá bá wà ń bí sìn tó béèrè irú question yìí. Anyway, you might be joking with your promotion.
You know what that means?
You are dismissed.
Báwo ni case assassination?
Sir, èwo náà àwọn cases yẹn, sir?
Lè Tajíbádé.
Sir, a ti gbọ́n pa ẹ̀, sir. We are only waiting for your directive, sir.
Ẹ wo, ẹ ní láti get ẹni tó ṣe iṣẹ́ yìí because mo ti ń gba many calls. Àwọn alágbára, àwọn aláṣẹ ìlú yìí, wọ́n ti ń pè mí from different places.
Yes, sir.
Ẹ ní láti get ẹni tó ṣe iṣẹ́ yìí. Now, mo ń assign ẹ̀yin méjèèjì. Mi ò fẹ́ mọ ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà. Mi ò tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ ṣe. Mo fẹ́ kẹ́ ẹ ní láti make sure pé ẹ get ẹni tó ṣiṣẹ́ yẹn.
Yes, sir.
Are you getting my point?
Yes, sir.
Sir, ṣé wọ́n ti submit the forensic report yẹn?
No. Ẹ lọ sí hospital yẹn. Ẹ lọ confirm ibi tí wọ́n register fragment bullet tí wọ́n yọ lára ẹ̀. Ẹ lọ confirm ẹ̀ and give me that report with immediate effect.
Yes, sir. Yes, sir. Yes, sir. Sir, ẹ mọ̀ pé a capable lẹ ṣe assign àwa méjèèjì. A dẹ̀ fi ń dá lójú pé à ń ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, a dẹ̀ ní dójú tì yín.
Definitely, sir. Definitely, sir.
Ẹ má dojú tì mí kẹ́dẹ̀, ẹ má dojú tì ra yín.
Yes, sir.
Dismiss. Ah! Ah, you're welcome. Báwo ni Kọ́láwọlé?
Lórí case yẹn sir, mo ti ní solid lead. Mo meet lady yẹn, ó dẹ̀ sọ pé mo máa hide out wọn. In fact, ó record conversation wọn and she's willing to lead me to them.
Fine. Make sure pé ẹ lọ síbẹ̀ and má dá lọ. Rí pé ó lọ pẹ̀lú backup ni in case wọ́n lè fẹ́ gbé ọwọ́ kọ́wọ́.
Okay, sir.
Ẹni ọwọ́ tán bá gbé wá, you can respond. You are free to respond with my permission.
100%, sir.
Are you getting my point?
Yes, sir.
Dismiss.
Yes, sir.
Kí ni gbogbo eléyìí tó sọ yìí?
In fact, bí mo ṣe gbọ́ nìyẹn o.
Ah, dúró ná. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ń sọ yìí?
Bí mo ṣe Ajíbádé.
Ẹ kí ni ìtumọ̀ tó ń sọ yìí?
In fact, bí mo ṣe gbọ́ information ẹ̀, mo ń bọ̀ wá sọ́dẹ̀. Wọ́n ló ń lọ sílé ọ̀nà ilé náà la assassinate ẹ̀ sí.
Ọ̀nà ilé.
Ọlọ́run ọba. Bí mo ṣe gbọ́ bá òde, mo ń bọ̀ straight pé kí n wá break bad news yẹn fún ẹ.
Dúdúdúdú. Ṣé dúró, yàtọ̀ sí deal tá à ń ṣe lọ́fíìsì, ṣé ó ní any other deal tó ń ṣe ni?
No, Ajíbádé ò sọ fún mi pé òun ní any other deal aside the one we are doing lọ́fíìsì.
Kí ló wá fa gbogbo ilé?
I don't know. Bídèmí, ẹ̀rù ń bà mí o.
Wá, ṣó ti délé wọn?
Ilé wọn bá wo. Ilé ọlé wọn. Ah, no.
Ah, kí ló ṣe? A máa débẹ̀ ni. Tá a bá lọ gbọ́ngàn ló mú fura dání, we have to be there. Okay, tá a bá tiẹ̀ lọ síbẹ̀, àfojúfínlẹ̀ bí a máa rí anybody tó act strange àbí tó behave abnormal àbí tó hùwà kan tó wà suspicious. Ṣùgbọ́n tá a bá lọ lé wọn, ká fi mú fínlẹ̀ díẹ̀, ká wò, let's sniff around whether we'll see one or two things.
Bídèmí, ká lọ sílé wọn.
Tálẹ̀. Ah, tá a bá lọ yẹn gangan ló mú fura dání, ògbéni a máa lọ. A máa lọ gbàǹkó ni a máa lọ, a gbọ́dọ̀ débẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, kẹ̀ wó. Jẹ́ n gbé báàgì mi.
Madam, ṣé rí ibi tá a bá dé yìí, ohun tí mo nílò lọ́dọ̀ yín kò ju ìfọwọ́sowọ́pọ̀ yín. Tẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, èmi máa gún nǹkan tí mo lè ṣe láti ràn yín lọ́wọ́. Torí pé bí mo ṣe ń wò yìí, mo rí pé ẹni pàtàkì lẹ jẹ́. Kò dẹ̀ ní dáa ká máa wá rough handle yín.
Ọ̀gá ọlọ́pàá, kí lẹ mí? Ẹ̀yin lẹ́yìn invite mi wá. Mo dẹ̀ ti wá rí yín. Ẹ wá sọ pé ẹ fẹ́ rough hand me for what? Nǹkan tí mo mọ̀ nípa àwọn people yìí ni mo ti sọ fún yín yẹn. Mi ò mọ̀ nǹkan kan nípa wọn ju business tájọ ṣe lọ. And business tájọ ṣe ní legit business ni. Ẹ lè lọ sí company wọn kẹ́ lọ ṣe findings yín. Ó wà recorded níbẹ̀ náà.
Madam, madam, bóyá tó pé mo jọ́kùnrin lẹ́wọ́ ṣe ń bá yín. Ṣẹlẹ̀ mi tẹ́ ń wò yìí, mo mọ̀ bí mo ṣe lè handle obìnrin. Tẹ́ bá ti jẹ́wọ́ nǹkan tẹ́ mọ̀ ń pa ẹ̀. Ìgbà míì èèyàn máa ń ṣe mistake láti ṣe nǹkan. Ah, mo dẹ̀ ṣe mistake o. Èmi tẹ́ ń wò yìí, màá dẹ̀ mọ̀nà tí màá gbé gbà láti lè ràn yín lọ́wọ́. Ẹ dẹ̀ sọ tẹnu yín, ẹ dẹ̀ mọ̀ lọ.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ mọ́ lórí case yìí. Mo fẹ́ rí lọ́ọ̀yà mi.
Kẹ̀rí lọ́ọ̀yà yín?
Yes.
Tẹ́ bá rí lọ́ọ̀yà yín.
Yeah, babe.
Ọkọ mi, how are you?
Yeah. Fine. Hey.
Yeah.
Yeah. Mm.
How are you?
I'm fine.
Ọkọ mi o, how far pẹ̀lú case yẹn?
What case?
Case tó wà announce lórí TV tí má tó assassinate yẹn.
Oh, well, Unit Brown on 100.
Àwọn náà ṣe. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ṣe dáadáa lórí ẹ̀.
You are not the one in charge of the case.
No, why should I be in charge? I have sensitive cases on my desk tí mi ò tiẹ̀ tí rojú tu ẹ̀. Màá tún wá gba ti assassination, àwọn drug kìíní kan gbogbo ẹ̀ tá ti ṣetán. No, no, no.
But is there any progress on the case?
Of course there is. They are making headway. But trust àwọn Brown, àwọn ṣe máa resolve irú case bẹ́ẹ̀.
Ọ̀gá o, ìlú yìí ti wá le gan-an. Bọ́ ọkọ mi, jọ̀ọ́ o. Ṣé mo pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run o? Mọ̀jàmọ̀sálà ń máa kíkanjú o. Má sọ mí dopó ọ̀sán gangan, àbí kí n kúnlẹ̀ bẹ́ẹ̀? Ah, mo lè kúnlẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi.
Ó ti tó. Babe, babe, listen, listen. I told you this kò tó fẹ́ mi. Sórí iṣẹ́ tí mo gbà ẹ́, ìjọ́ tí mo ti sign ni mo ti sign ẹ̀mí mọ́. Wọ́n kọ síbẹ̀, clause yẹn wà ń bẹ̀. Pé even at the point of death, you won't give up on your cause to make this nation a better place to be. Ṣé kàtí mo sọ yẹ? So èèyàn ti sign ẹ̀mí ẹ̀ mọ́. So àdúrà tí wàá máa gbà wípé ìwọ Ọlọ́run bọ́kọ mi ṣe ń lọ ẹ̀ tó máa fi sọ pé òun ò ṣiṣẹ́ ìmọ̀ Kẹ́mi ẹ̀ máa bọ̀ sí.
Ah, lágbára Ọlọ́run, ẹ̀mí ẹ̀ ò ní bọ́.
Àmín.
Ọkọ ọba àdá ọba ò ní ṣá ẹ lẹ́sẹ̀.
Àmín.
Ṣé wàá rí, ẹ̀mí ẹ̀ ò ní bọ́ o.
Àmín.
O ò dẹ̀ sign ẹ̀mí ẹ̀, iṣẹ́ ló sign, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dà mo ti gbọ́.
Ẹ̀hẹ̀, better.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ayé le o. Ayé le o. Ènìyàn burú o. A ò gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa. A ò nílùú páńpẹ́ o. Ènìyàn ẹja fura.
And you call yourself a police officer. In fact, you are a disgrace to the entire police force.
Yeah, sorry, sir.
Mo gbé iṣẹ́ kan fún yín pé ká ẹ lọ ṣèwádìí ẹni tó pa late Ajíbádé. Now wọ́n ti pa ẹnì kejì. Ògùn dákan kò tí ì tán. Ẹ tún ti dá mi ìbọn mi lọ́rùn báyìí náà.
Yeah, sorry, sir.
Ṣé tí n bá mọ̀ pé ẹ̀yin tí mo fẹ́ fi jẹ oyè àwòdì ẹ lè dá ìdí òpópó gbé, màá pẹ̀lú yìí ní police, màá fi sírú in charge important task.
We are sorry, sir.
Sorry, sir.
Shut up, my friend. Sorry for yourself. Now, ẹ wo, ṣe rí ẹnì kẹta wọn ò gbọ́dọ̀ kú o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ẹnì kẹta yẹn o.
All right, sir.
Now, if anything happen to the last person, consider yourself out of the service.
All right, sir.
Mi ò fẹ́ mọ ọ̀nà tí ẹ fẹ́ gbà, ẹ ní láti wá gbogbo agbára láti fi protect that last person.
We will, sir.
Sir.
Dismiss.
Yes, sir.
Èmi ní
Ah! Kọmíṣánná ló tún pè mí báyìí, kí ni mo fẹ́ sọ báyìí? Káì.
Chairman sir, secretary ló ní ẹ fẹ́ rí mi sir.
Yes. Ah, kí ló dé? Mo fẹ́ rí ẹ. Mo ń gbọ́ àwọn information kan ni. Wọ́n ní since 3 days ago inú company ló ń sùn. Why?
Ah, sir, ẹ wọ́n tẹ̀ tún ṣe mistake sir. Ó ti ju 3 days lọ, ó ti lọ bí 4, 5, 6 days.
Tó ti ń sunú company?
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀yin, kí ló ṣẹlẹ̀?
Sir, take a look at it. Ajíbádé ń lọ sílé náà pa sọ́nà. A tún gbọ́ information pé wọ́n ti pa Bídèmí àti mọ̀ bí tó ti ẹ̀pọ̀ ń gan sí báyìí sir. Sir, ṣé ẹ ti mọ̀ pé mi ló máa kàn bẹ́ẹ̀ yẹn? Àdèmọ̀ nǹkan tá a ṣe iná. Àwa mẹ́ta tá à ń strike fún contract fún ibi iṣẹ́ iná ni. Bóyá àwọn tá à ń gba contract lọ́wọ́ wọn, bóyá àwọn náà ń tèlú wá ń ṣe àti mọ̀. Ọ̀gá mi ò ní lè lọlé o. Mi ò ní lè lọ sir. Mi ò ní lè lọ. Jíbádé ti lọ. Bídèmí, ah sir, ṣe rí boot mi, aṣọ tí màá lò fún 6 months ti wà ń bẹ̀.
Ó mọ tó ṣẹlẹ̀.
Sir.
Wọ́n mú mi níra àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan o. Kì í ṣẹ̀yìn ni wọ́n ń bínú dẹ̀. Ìkọ́sẹ̀ yín mẹ́ta tí mo gbọ́kànlé náà rè nínú iléeṣẹ́. Ìkíní lọ, ìkejì lọ. Ah, all right o.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹ má jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́ sir.
Ẹ ṣàánú mi. Yes.
Okay.
Sir.
Ó máa tó máa ṣẹlẹ̀.
Sir.
A máa rí solution.
Ah, better.
You know what is there? Ah! Máa pe Abuja.
Okay.
Wọ́n á send fún security fún wa. Kì í ṣe léṣẹ́ nìkan o. Wọ́n máa sọ ẹ, wọ́n máa sọ léṣẹ́, wọ́n á bọ̀ bàbí nínú, wọ́n á dẹ̀ máa sọ lèmi.
Okay, sir.
Ó gbọ́n tí mo sọ, ah, ó ṣe gan.
Yes, sir. Bọ̀ sir, ẹ jẹ́ kí n fún yín ní information tí táwọn securities ẹ máa fi dé, mi ò ní lọlé. Màá continue láti máa sọ lọ, sir.
No, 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 no. Mo faramọ́ yẹn.
Thank you, sir.
Mo faramọ́ yẹn.
All right, sir.
No problem. Take care.
Thank you, sir. All right.
Ayé sáré oró kiri, ìjìjà nílé lóko ó kú bí a ó yà sí ọ.
Lọ́ máa ṣàánú mi.
Sean, sir.
Easy. Yes.
Wọ́n ní àlejò ni.
Ẹ ta lẹ́ni yẹn?
Wọ́n ò dárúkọ ara wọn, but wọ́n ti bá ra wọn, ẹ máa dá wọn mọ̀.
Kìíní kẹ́ni ẹ wọlé.
No. Sọ fún wọn pé ọ̀sìn lé kọ́pọ̀ wọn lórí fóònù.
All right, sir.
Kò lè sọ fún Brown kó tí èlé nìyẹn.
All right. Sean, sir.
Easy.
Ẹ dóná, kí ló dé tí mi ò tún lè rí àlejò tó ń béèrè mi?
Ẹ má bínú sá. Ṣe rí state tẹwà yìí, ẹ ní àǹfààní láti gbàlejò kankan.
Ah!
Kí àwa ṣì máa carry on investigations wa.
Ah, nǹkan ń ṣe mí, mo ṣe gbà. Ah! Ọlọ́run, ta ni mo wá ṣe báyìí? Wọ́n tún bẹ ah!
Ẹ má worry sá. Ẹ fi ṣẹlẹ̀ fún wa.
Eh! Ah! Mo wọ one chance kó.
Báwo dé wá ní case Akínọlá yẹn?
Ọ̀rọ̀ Akínọlá tí bá sọ pé ó yé mi, kò yé mi o. Torí gbogbo effort tí mo make, àwọn investigations tí mo ń carry, pàbó ló ń já sí. Màkùnrin pé all of a sudden, nǹkan tí mo ti ṣe findings mi tó ti pé. Tí bá máa káwọn boys débẹ̀, everything dey máa change. I don't even understand. I don't know what's going on.
No, you know exactly what is going on. You've just decided not to see it. I'm sorry to say that. See, back then, gbàtà ṣe course wa, you were absolutely, you were brilliant, intelligently brilliant. So you can't tell me you lè rí nǹkan kan. You just need to focus well and crack the wall. Bóyá òun ronú like an officer. Why not just visualize yourself as the criminal himself? Think like that criminal. Wàá lè nap ẹ. So stop being an officer, be the criminal, but not literally. So apart from our challenges tó ń face, is there any other update tó fẹ́ fún mi lórí case yẹn?
Actually no, ọ̀gá ti assign àwọn officers kan sí ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn, which èmi ni mo head wọn.
Wow. Then wá make sure pé one man yẹn o. He should restrict his movements, kó má ju ilé ẹ̀, or I don't know, kó má lo àwọn outings wọ̀nyẹn mọ́.
Mo ti kìlọ̀ fún tó bá lẹ́mìí ara ẹ lò kó reduce gbogbo àwọn outings tó máa ń live that kind of lifestyle.
Easy.
Ọ̀gá làwọn fẹ́ rí yín.
Ah, a máa lọ fún wọn náà ni.
Alright, I'm here later in the day now.
Ah, kò sí wàhálà.
Okay.
Ẹ kúlé o.
Ah, babe.
Ọkọ mi.
Báwo ni? So, báwo ni movement ẹ? I was worried. Ṣé o ti lògùn ṣá?
I'm tired.
I know, I know. Mo sọ fẹ́ kó jẹ́ kí n gbé ẹ lọ nílò kó lè manage rẹ̀. You got me worried. Ṣé doctor ṣáà ti fún ẹ lóògùn?
Ah, nǹkan tó fún mi ju oògùn lọ.
So, kí náà fún ẹ?
I'm not going to tell you because you need to guess it yourself.
You're pregnant?
Of course, 2 months deep.
Wow, babe, babe, come, come, come. Thank God. So you're pregnant. You carry me.
Yes.
Wow. Okay. This is what you're gonna do. Láti ní lọ, ó ní ṣe wà láǹfààní nílé. Then I use it. We need to stop it. Okay, I'm gonna take you In there and do the do. Okay? We need to celebrate this.
Kí ni? I'm not sick, babe.
Look, I know, but I need to take care of you.
I'm pregnant. Not sick.
Let's go, let's go, let's go.
Hey.
We need to celebrate this. I need to get you.
Clear. Kí ni tó kàn jẹ́ kó lọ ẹ̀ máa tún lé kiri báyìí?
Stop.
Ìgbà wo ló jáde?
Ìgbà wo lèmi jáde? Sórí pé lórí burúkú ni ẹ. Ẹ̀yin rán mi lọ síbi tí orúkọ ìdílé mi ti máa bàjẹ́ àbí? Ibi tí mo lọ tí mo jáde tí mi ò lè jẹ́wọ́ ibi tí mo ti ń bọ̀. Really?
Jọ̀ọ́, jọ̀ọ́, please má pa mí.
You're begging me? You're pleading?
Yeah, please, name your price. Money, gold.
Shut up!
Yeah.
Ṣé o rò pé owó ẹ̀ ó máa dá orúkọ mi padà? Will your money redeem my image?
I'm sorry.
I am nothing but an ex-convict. Gbogbo nǹkan tó tí mo ní ẹ̀tọ́ sí lórílẹ̀‐èdè mi ò lè ṣe mọ́ torí pé báyé mi jẹ́. Beg me. Say you're sorry. Say it again. Say you're sorry!
I'm sorry. Yeah! Yeah! Yeah.
Ṣòro pé gbogbo ọ̀rọ̀ òṣì tó sọ ó máa tún ilé ayé mi ṣe ni.
Drop your gun! If you make a move, I'll gun you down.
Ah, thank God. Oh. Ah.
Drop your weapon.
Ah, thank God. Yeah.
Èyí ṣùnra tọ̀hún ṣùnra mi ò jẹ́ kán gbáyé pẹ́. Bàbá ṣe jẹ́ sóye sí o wà lẹ́yìn àṣekàn wá sí.
Kọ́láwọlé,
Ọ̀rọ̀ yé.
Ẹṣin ò dédé lóró. Èèyàn ló kọ́ ẹṣin lóró. I was raised as a decent child. Ṣé o rántí story kan tí mo sọ fún ẹ tí mo fi di èrò ọgbà ẹ̀wọ̀n? Báwọn kan pa bàbá mi, wọ́n dẹ̀ set me up.
Mo rántí.
Sweetheart, ó ń ṣẹ̀ mí o. Ó ń ṣẹ̀ mí gan tó dẹ̀ ń wọ inú egungun mi, ó ń dùn mí gan.
Dúró náà ní kí ni nǹkan tí mo ṣe fún ẹ gan?
Fine. Each time tí mo bá ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, wàá ṣàrí pé àfẹ́ ló ṣe fún mi.
A ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Sọ fún mi nǹkan tí mo béèrè lọ́wọ́ mi tí mi ṣe fún ẹ rí.
Mama, mama, ní sùúrù. Àbá, irú àwọn ọ̀rọ̀ báyìí kò yẹ kí n máa sọ ń tà náà. Inú ilé ló yẹ kí ti máa sọ, àbí ṣé o fẹ́ kóun náà máa?
No, rárá, no, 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 kò kí n sọ̀rọ̀ pé kí n má sọ̀rọ̀ o. Nígbà tó bá ń ṣe nǹkan tó ń dùn, báwo ni kò ṣe ní complain?
Ẹ ṣe jẹ̀rì, mo mọ̀ọ́mọ̀ tójú oníkà mẹ́sàn-án ìka ni. Yes. Kí ló dé?
Very funny.
Ṣé kó má complain?
Ó dẹ̀ bá mi béèrè lọ́wọ́ kí ni nǹkan tó ń sọ, kí ni nǹkan tó béèrè lọ́wọ́ mi rí tí mi ò ṣe fún ẹ?
Yes.
Oh, thank you. The other time tí mo ní mo fẹ́ change wardrobe mi, èló ni mo béèrè lọ́wọ́ ẹ̀, èló ló fún mi?
No, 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 no. Ó wà òkè bó ṣe sọ̀rọ̀ náà, ṣé kó má sọ̀rọ̀ ni?
Ó ní nǹkan tó fà á.
Okay, no problem. Gbà tó ti ṣe pé ó ní nǹkan tó fa yẹn, kò fi mí ṣe second wife, ò rí mi mú wọlé. Kò fún mi láwọn nǹkan tí mo fẹ́, ò tún lè fún mi. Ìwọ náà wò mí now. Wò mí. Kí ló dé? Wàá máa fún mi ní half jọ. Bó ló ti fẹ́ kí n rí half tó kù? Bó ló ti fẹ́ kí n rí sí? Just tell me. Fine. Mo ti mọ nǹkan tí mo máa ṣe. So far tó ṣe wípé half nǹkan tí mo bá béèrè ló lè máa fún mi. Èmi náà máa lè fún ẹ ní half of nǹkan tó bá béèrè nígbà tá a bá wọlé. Wàá fi ọwọ́ mú half òkè. Èmi náà dẹ̀ keep half ìsàlẹ̀.
Ẹ wo.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, no, no.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mo support ọ̀rọ̀ tó sọ yẹn.
God bless you.
Bóyá tó bá ń ṣe bẹ́ẹ̀ fún, ó máa mọ nǹkan tó tọ́ láti ṣe.
Ìyáde, ìyáde, ní sùúrù, ní sùúrù, má gbìyànjú wa o. Ṣó ti rí ẹni tó bá wá sọ́jà ni kò fèsì o.
Ṣé ìwọ náà fẹ́ máa copy ẹ̀ ni?
Má lọ wọ arú ọjà yẹn o.
Ẹ wo, ẹ ní sùúrù, Àjíbádé, jẹ́ kí n sọ̀rọ̀. Ìdájọ́ tẹ̀ ń give yẹn ò dá o. Judgement yẹn ò dá. Òkè nìkan, ìsàlẹ̀ nìkan.
Mi tiẹ̀ lè gbà yẹn fún ẹ, mi lè, no, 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 mi lè gbà yẹn fún ẹ, o mọ̀ pé mo like ẹ. Ìwọ lè ṣe bẹ́ẹ̀ náà. Mo máa ń like àwọn ọmọ ọgbọ́n yìí.
Ó ní kò wà encouraging.
Ìgbà wo ló máa ṣe transfer yẹn? Mo ti ń expect. Okay, oya.
Ẹ káàbọ̀ sá. Ẹ káàbọ̀ sá. Ẹ jókòó. Jíbádé. Ẹ jókòó, jókòó, jókòó.
Why are we here?
Ẹ a fẹ́ ṣe ìpàdé pẹ̀lú yín.
But a lè ṣe meeting ní ọ́fíìsì, of course.
Kì í ṣèpàdé tá a lè ṣe lọ́fíìsì. Ẹ ó ní nǹkan kan tí à ń ṣe lọ́wọ́ ní ọ́fíìsì. À ń gbìyànjú àti gbé lọ sí ìpele tó kàn. A dẹ̀ mọ̀ pé tá a bá máa gbé dé ìpele yẹn, ó máa kàn yín.
Of course.
Torí a máa need signature yín. Ìdí tí mo ṣe ló máa kàn yín nìyẹn. Mi ì dẹ̀ ní fẹ́ ká fi yín sínú òkùnkùn ni mo ṣe fẹ́ ká gbé yín lọ láti bẹ̀rẹ̀.
Of course.
Gbogbo wa la jọ sọ ọ́, àbí? Am I speaking your mind?
Yes.
Signature. Yeah. Kò sí nǹkan tí a fẹ́ ṣe lọ́fíìsì tó jẹ́ progress ibi iṣẹ́ tí a need kí n append signature mi tí mi ní fi sí náà.
No, MD, ṣe rí reason tá a ṣe ní ká pàdé níbí nìyẹn. Ṣe rí deal tá a fẹ́ ṣe, a fẹ́ kó wọ́n sí chairman. Just between four of us. Ṣe tí understand reason ṣe àṣe ní ká wá síbí nìyẹn.
Under the carpet kind of deal.
Okay, under the carpet. That is, ẹ fẹ́ ṣe nǹkan tí kò ní fa progress wọ ibi iṣẹ́, that is off office.
I know, MD, ẹ má get wa wrong o. Ṣé rí tí owó yẹn bá máa jáde, 100% yẹn, 50% will go for you, then 50 for us. Then 50%.
Oh, wonderful. 50% fẹ́yìn, 50% fẹ́mi, and 0% for the company. I am not in. Mean interest.
Ẹ sà, ẹ má gbọ́ ọ̀rọ̀ ibi ẹni gbogbo ọtí òkú ilé tó bẹ ṣe ìròyìn o. Kò ń ṣe nǹkan tó le rárá o. It's a very very simple deal. To be honest, àṣẹ máa ṣe. Àmọ́ ilé ń fẹ́ gba tébù yín kọjá la ṣe fẹ́ involve yín.
Yes, sir.
Read my lips. I'm not interested.
Kí ló ṣe wọ́n? Wọ́n plug iná mọ́ wọn lọ́pọlọ ni.
Ẹ wà o, ẹni tó bínú dìde tó ń lọ ni ara ẹ fún mi o.
Kò sí ní tó máa ṣe yẹn.
Àlẹ́ yẹn ti ya wèrè lára fa ó gbowó 50%, ó dìde, ó ti ya wèrè.
Ilé ilé jàre o, àwọn tó máa ń gbéṣẹ́ lórí ni. Ó gbéṣẹ́ lórí ni jàre. Wọ́n máa ń sọ pé kíyàn má gbéṣẹ́ oníṣẹ́ sórí.
Bọ́n ṣe ń lọ yẹn, ó léwu fún àwọn ẹ̀dá.
Kò sí tó máa ṣe.
Gbàgbé ìjọ gbẹgbẹ ṣàwájọ kò sí nǹkan tó fẹ́ ṣe.
Kò sí tó máa ṣe. Ìkókó làwà ni. Owó ẹja mú nǹkan mi sọ, kò sọ̀rọ̀.
Ọdún kò sí nǹkan tó fẹ́ ṣe.
Kò sí nǹkan tó máa ṣe. Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Nínú kọ́ńpìnì tá a jọ wà yẹn. Ọ̀kẹ́ bó gba padà bọ́ bọ́ gbòjọ́ kí ló fẹ́ ṣe tó ti ya wèrè? Ó ń bówó bínú. Kò dẹ̀ níta fún ẹ.
Pẹ̀lú rikẹ́tíkà tó ń lò yẹn, ó fẹ́ kú sídìí iṣẹ́ ni.
Ẹ olóṣù. Excuse us. Auntie, sorry, apartment Mr. Adenifuja Lambert.
Okay, Mr. Jennifer.
Yeah.
Okay, apartment wọn bí báyìí.
Oh, thank you, thank you.
Ibi báyìí. Yes, sir.
Yeah. Ẹ ṣeun gan.
You're welcome, sir.
Àti dààmú díẹ̀, ẹ ṣeun gan. Ẹ kálẹ́ sà. My MD.
Ṣé kò sí?
Ah, kò sí problem, sir.
By this time.
Ẹ má bínú pé ó ṣọwọ́ alẹ́ díẹ̀. A kàn fi sáré fún kankan tí.
Ẹ jẹ́ ká wọlé.
No, ẹ jẹ́ ká sọ báyìí. Kò ṣe nǹkan tó máa take one time, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Ká sọ báyìí. Ẹ ọ̀gá, ẹ má bínú pa wa gbé.
Ẹ wọ àwọn òṣìkà gbẹ̀bí kan rò ojú wọn tutù ró nínú. Ojú ò ṣe fi mọ̀ ẹ̀dá o. Ènìyàn ẹ jẹ́ àfúrà. Gbẹ́wúrẹ́ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́, ló máa yẹ ká máa bọ́. Ènìyàn ẹkún ọ̀rọ̀ nínú.
Hey, Chama. Sure. Okay. Wàhálà ti dé. Wàhálà wà.
Wàhálà ti dé.
Ní sùúrù.
Ibẹ̀ ẹ̀kọ́ ni bọ̀bọ́ yìí ń lọ ni.
Ní sùúrù náà, Ajíbádé.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ajíbádé, ní sùúrù náà. Station máa pè. Ah. Hello? Station yẹn, ẹ wo, mo fẹ́ fún yín ní information kan ni. Èèyàn kan ti pa bàbá ẹ̀ sínú ilé ńsìnsìn. Ẹ tètè máa bọ̀.
Má má dalẹ̀, má ṣe kà, má má ṣe kà, má dalẹ̀. Òun làṣírí ayé o. Má ṣe kà, má dalẹ̀, má má dalẹ̀, má ṣe kà. Òun làṣírí ayé o. Má má fagun ro, kó má padà wà fagbó.
They took everything away from me. It wasn't just my dad. It was everything to me. Ṣùgbọ́n gbogbo plans bàbá mi ní fún mi. They took him away from me. They took him away. Now you tell me, ṣé wọ́n jẹ̀bi ikú àbí wọ́n jẹ̀bi ikú?
Kọ́láwọlé, bóyá wọ́n jẹ̀bi kú àbí wọ́n ò jẹ̀bi kú, ọwọ́ ìjọba ló wà. Fine, mo understand ni pé àwọn ọlọ́pàá dáadẹ́ wọ́n dẹ̀ set ẹ up tó fi dèrò ẹ̀wọ̀n. But Ọlọ́run tí ò pè tiẹ̀ níyà, òun ló jẹ́ kó ra amnesty torí. Ìgbà tó máa kúrò lọ́gbà ẹ̀wọ̀n, you were fortunate láti di agbófinró.
Wá apply ọpọlọ agbófinró tèmi àti ẹjọ́ mọ̀ kó fi mú àwọn ọ̀daràn yìí, kó lè hand over fúnjọba, tó fi take law into your hands. Why? My only advice for you is to get competent lawyer. Yes. Because the law will take its course.
I know. I know. Àwọn ohun tó ṣokùnfà bí mo ṣe padà wá sí ọgbà ẹ̀wọ̀n nìyẹn.
Ah, ọmọ ilé ìga o. So ó ti go through a lot of things báyìí kó tó débi báyìí. Ah.
Àmọ́ ìwà o, kí làwọn ìjọba máa ń ṣe bí wèrè báyìí gan-an?
Bí ti báwo?
Ó gbọ́ ohun nǹkan tó sọ́ọ̀sì ni.
Etí ẹ̀ di ọgbọ́n yẹ̀yàn tó nà ti pa.
Ìgbà yẹn wá ń kọ́.
Ah ah, èyí pọ̀ pẹ̀lú gbogbo amnesty tí wọ́n fún ẹ ṣá, ṣé wọ́n tún dá ẹ padà sẹ́wọ̀n ni?
Ó yẹ kán dá mi padà torí pé afọ́jú lòfin, ó dẹ̀ borí ẹnikẹ́ni. Law is respecter of nobody. Àti wípé èmi gan ṣinú bí. A lè gbà wípé ìjọba ṣe mí lóore o. Wọ́n grant mi ní amnesty, wọ́n tún gbà mí síṣẹ́ gẹ́gẹ́ bí agbófinró. Ṣùgbọ́n èmi ni mo ṣe agbára lò torí pé inú ṣì mí bí. Inú yẹn bí mi débi wípé mo fọ́jú àánú. Mo ti ṣe dé 50% kí n tó realize, ṣùgbọ́n ó ti late. Ìgbẹ́ mo wá jọ̀wọ́ ara mi wípé ibi tó bá já sí, òun ni kò já sí. Ẹ̀ẹ̀kan lè pa bàbá mi kẹ́rọ mi lọ́gbà ẹ̀wọ̀n kí n má gbẹ̀san. Mo gbẹ̀san o, ó dẹ̀ ti wá já síbi tó fẹ́ já sí báyìí.
Nǹkan tó máa ń sọ pẹ̀lú ọ̀rọ̀ inú bíbí nìyẹn o. Inú bíbí ó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣáà máa ṣọ́ra ṣe.
Break time yìí ti kọjá náà, ẹ dìde wá máa kọ̀ sínú iṣẹ́ yìí.
Kí ni farabalẹ̀ jàre?
Wọ́dà wọ́dà.
Ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n.
Ìbẹ́lẹ́wọ̀n gbogbo wa.
Kí ló ń ṣe lè?
Tẹ bá rí táyé lùgọ́ sí, ẹ ò sá, ẹ ò bẹ́rí, ẹ ò sá, ẹ ò bẹ́rí o. Ayé le o. Ayé le o. Ayé le o. Ènìyàn burú o. A ò kàn tẹ́ni tó ń ṣọ́ wa.